Àdúrà wa ti gbà, Ọlọ́run ti ṣe ohun tá a fẹ́. Ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, eléyìí gbẹnu tán. Tó bá sọ pé èèyàn ṣe tán, wọ́n ṣe tán pátápátá. Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí Ọba Ládọjà Àwùsá the First, Olúbàdàn tìlú Ìbàdàn, kábíyèsí o bàbá, ẹ ṣé, adúpẹ́ o. Gbogbo ọmọ Yorùbá mọ̀ lóore. Ọmọ Yorùbá, tẹ́yìn tẹ́bà tí gbọ́, bàbá wa Ládọjà, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Bàbá ti pàṣẹ, bàbá ti ṣe ohun tó bá kankan tí ṣe rí ilẹ̀ Yorùbá. Kábíyèsí Elédùmarè, bàbá wa Ọba Ládọjà, Olúbàdàn tìlú Ìbàdàn, wọ́n ti ṣe ohun tó bá kankan tí ṣe rí. Aládẹ̀ ti fẹ́ máa fún mi, àbí ṣé ká sọ pé àwọn ọba Olúbàdàn nìkan lọ́jọ́ba ọmọ Yorùbá ni? Torí gàtẹ́ ó fẹ́ jọ gàtẹ́, kò fẹ́ jọ gàtẹ́, ó ti fẹ́ máa fi ẹsẹ̀ kan múlẹ̀ o. Tẹ bá wò dáadáa, ẹ rí pé ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn tó bá jẹ Olúbàdàn nìkan ló máa ń sábà ìtì àwọn Fúlàní yìí lórí kankan àbí ìkejì. Tẹ bá wò dáadáa, bàbá wa Ọba Olúbàdàn tó wàjà kí bàbá wa Ládọjà tó débẹ̀, bàbá wa yẹn, àwọn ló lérí ogun, ló lérí ìjà, tó ṣe gbogbo ẹ̀, tó ní láti wákàtí yìí lọ o, àwọn ò fẹ́ gbọ́ ohun tó ń jẹ́ Sẹ́ríkì Fúlàní mọ́ Ìbàdàn. Ó ní agboolé kan, ó nílùú kan tí wọ́n pé baálẹ̀ ló máa ń jẹ níbẹ̀, baálẹ̀ Yorùbá. Ṣùgbọ́n látara ìjẹkújẹ táwọn èèyàn wá ń jẹ, táwọn bàbá wa ń jẹ, wọ́n ta bẹ̀rẹ̀ fáwọn Fúlàní, emir ló ń jẹ níbẹ̀ tàbí kó jẹ sẹ́ríkì. Ọmọ Yorùbá, tí bá sọ fún yín wípé àwọn ọba Olúbàdàn, àwọn nìkan lọ́ba ọmọ Yorùbá ní ìjà ìpín ìṣòro bẹ́ẹ̀ ló ṣe rí o bọ̀. Tí bá sọ bẹ́ẹ̀ náà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, torí pé kí ni? Àwọn nìkan ló ń rántí ọmọ Yorùbá láì ṣe pé a lọ pariwo fún wọn. Ẹ wo, ó dà pé orúkọ bàbá wa ọba ẹni Ọba Ọlákùlẹ́yìn or something. So orúkọ ọba yẹn rèé, ẹ ti rí kíkí kà á fún wa: the former 43rd Olúbàdàn of Ìbàdàn who passed away in July 2025 was Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn Ìgè Ọlákùlẹ́yìn first, who reigned from 2024 to 2025, not even up to a year. Okay, so bàbá yìí, wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà láàrin ọdún kan tí wọ́n lò yẹn. Wọ́n shake gbogbo Ọ̀yọ́ State in the sense that ọ̀ fún àwọn wèrè ara bíi Fúlàní, wọn ò fún wọn ní British space, ọ̀ jẹ́ kó ṣe shit. Gbogbo bí Fúlàní ṣe ń pa àwọn èèyàn tó ń ṣe, bàbá yẹn lórí ogun, ó wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọwọ́ wọn náà ni bàbá wa Ládọjà tún mú yìí, tọ́jú bàbá olóyè Sunday Igboho. Bàbá ti pàṣẹ ọ̀nà àwọn ò fẹ́ rí Fúlàní kankan kó da màálù mọ́ ní gbogbo Ọ̀yọ́ State. Ọkọ̀ sọ pé nìbàdàn tẹ́lẹ̀, nígbà tó tún yá, bàbá wa tún ní láyé kò ní ṣe Ìbàdàn nìkan, ní gbogbo Ọ̀yọ́ State. Wọ́n nítorí pé olórí burúkú ni gbogbo ẹ̀yin Fúlàní agbénipa yìí, ẹ̀ ń fi màálù bójú mi. Irú àwọn bàtà fẹ́lẹ̀ Yorùbá nìyẹn. Bàbá wa búramúramù, wọ́n jẹ́ kí àwọn Fúlàní mọ̀ wípé táwọn bá kú rí Fúlàní kankan tó da màálù kọjá nínú àdúgbò tàbí anything, ó máa fi màálù yẹn pìtàn ni. And you all know that èèyàn bí olóyè Sunday Igboho ni bàbá Ládọjà. Bàbá gbogbo nǹkan tẹ́ rí tó lè Sunday Igboho ṣe yẹn, ẹ́ wọ́n kọ látara bàbá Ládọjà ni. Wọ́n ní sọ̀rọ̀ kan má múṣẹ. Ẹni pé wọ́n ṣèlérí kan fún gbogbo ọmọ Yorùbá torí Sunday Igboho máa ń fẹnu ara wọn sọ. Wọ́n ní bàbá wa Ládọjà sọ pé ìjọ táwọn bá fojú rí Tinubu báyìí, ìjọ ẹ̀ lọ̀rọ̀ Ìgbòho ní ọ̀rọ̀ Ìgbòho máa yanjú. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. Níjọ́ tó fojú kan pé Bọ́lá Ahmed Tinubu lásán Rock, Wọ́n wà l'Aso Rock lọ pé Chief Sunday Igboho. Ṣe ẹgbẹ́ olóyè Sunday Igboho mo wà gbà tí kọ̀ yẹn wọlé. Èmi, olóyè Sunday Igboho àti PA wọn àtẹnìkan là wà nulẹ̀ tá à ń ṣeré, tá à yìí tí kọ̀ yẹn dẹ̀ wọlé. Yeah, I was there. Wọ́n sọ fún mi, eye witness gan ni a fi mo fojú mi rí, mo fetí mi gbọ́ bó ṣe ń bá wọn sọ. So now, ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni bàbá yẹn kọ́dẹ̀ tó jáde ṣe kìíní. Wọ́n lọ, wọ́n ti ṣe ìpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba. Inú mi á wá dùn bí ó ṣe ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State yìí, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá wa Ọba Ládọjà sọ pé ẹni tó bá bí aláìyá ẹ̀ dáa, báwọn ṣe sọ èkó fọwọ́ pàdé àwọn lójú pé Fúlàní tó bá bí aláìyá ẹ̀ dáa, bí you bàbá ìsàlẹ̀, bí you godfatherism, ọ̀nà àwọn ò tiẹ̀ fẹ́ mọ̀. O ò bá jò lóṣèlú, ò bá jẹgbá, ò bá kó 1 million cow fún Fúlàní, níwọ̀n gbà tí ó bá ti sí nínú ilé ẹ, tí ó sì níbi tó kọ́ fún tó kó síta, gbàgbé màálù yẹn. Kò ń ṣe màálù gangan ni problem wà, àwọn tó ń da màálù yẹn gangan ni problem, because wọ́n máa ń mọ̀ọ́mọ̀ fi màálù yẹn kẹ́wọ́. Nígbà tó jẹ́ wípé ẹ máa gbọ́ lágbájá House of Assembly 500 cow, tàmẹ̀dù from Senate 2 million cow, kìíní kan kìíní tó. Àwọn Fúlàní yẹn, wọ́n ti rí pé àwọn tó lágbára nílẹ̀ Yorùbá làwọn bá da màálù. Wọ́n á wá wò pé ìwọ àgbẹ̀ lásán lásán, wọ́n á da kìíní. Ó kúkú mọ̀ pé tó bá tì òun mọ́lé, kọ́ọ̀lù ẹ̀kọ́ lásán máa gbà wúlẹ̀. Wọ́n dẹ̀ ti ń ṣe tipẹ́tipẹ́ tí wọ́n ti mú jẹ. Ọba kankan nílẹ̀ Yorùbá, wọn ò lè pàṣẹ ó hà bí bàbá wa Ládọjà ṣe pàṣẹ yìí. Ó lójú ọba tó lè pàṣẹ bẹ́ẹ̀. Ọba tó bá mọ̀jẹ̀, ọba tó bá mọwọ́wọ́ ẹ̀, ọba tó bá wà pẹ̀lú àwọn tó yẹ kó wà pẹ̀lú, ọba tó bá mọ ipò tó wà ló lè parọ́ àṣẹ yẹn. Mi sọ pé àwọn bàbá wa tí wọ́n pàṣẹ òun mọ ipò tó wà o, wọ́n mọ̀ o, ṣùgbọ́n wọ́n mọ ipò yẹn jura wọn lọ. Kò sí nǹkan tó dàbí kí ọba wà kó níṣẹ́, kéèyàn tó jọba kó ti nífọ̀, kó ti lè kọ́ná, kó ti mọ̀yàn, kó má jẹ́ pé ipò tó bọ́ sí yẹn ló máa fi mọ àwọn èèyàn, kó ti mọ àwọn alágbára, kó ti mọ people that matters, kó ti mọ ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Òun ló jẹ́ kí bàbá wa Ládọjà, nǹkan tí wọ́n ń ṣe tí wọ́n fi ń rí ṣe, torí pé wọn ò jẹ̀jẹ̀kújẹ. He believe in himself. Bàbá wa Ládọjà tẹ́ ń wò yẹn, ṣẹmọye cargo ship tí wọ́n ní ṣá, is a fucking billionaire, not millionaire o. Àwọn eléyìí, owó wọn ò sí ní mílíọ̀nù mọ́, bílíọ̀nù ni, bílíọ̀nù ni. Wọ́n níṣẹ́ tó dá lọ́wọ́, wọ́n lágbẹ̀kẹ̀lé, wọ́n ní everything. So tó bá jọba lè ní yìí, wọ́n wá túlù ṣe ni. Ṣèbá rẹ̀ náà láti bẹ̀rẹ̀ sí ní rí. Ọba tó bá jẹ́ ọba tó bí ń pa ẹ́ kò lè parọ́ àṣẹ tí bàbá wa Ládọjà pa ìwọ̀n bí aláìjá ọba yẹn dá. Ọba tí ó bá láṣẹ lẹ́nu, ah, ọba tó bá láṣẹ lẹ́nu nìkan ló lè parọ́ àṣẹ tí bàbá wa Ládọjà pa yìí, torí ẹni tó máa parọ́ àṣẹ yìí, ó ti mọ̀ wípé Fúlàní ò ní mú fóun màálù, Fúlàní ò ní fóun lówó, Fúlàní ò ní gbà tòun, òun ò lè ráàlú kò gbà látọwọ́ Fúlàní. Gbogbo àwọn nǹkan bíi mẹ́rin sí márùn-ún yìí, òun ló fà á táwọn ọba wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa tí wọn ò sì lè pàṣẹ ó hà, torí pé tó bá náà pàṣẹ, ẹni tó ti fún yín lówó, tó ti fún yín màálù, tó ti ṣe oríṣiríṣi, tẹ́ ti jọ ṣe dirty job papọ̀. Yes, eléyìí tún jẹ́ ká tún wá mọ̀ pé bàbá wa Ládọjà ẹ̀ ọwọ́ wọn mọ́. Eléyìí tún wá jẹ́ ká tún wá mọ̀ wípé wọn ò fi ọ̀nà màgbòmágbò kan fi kó ẹni tì jọ. All his properties are from his sweat, from his hard-earned money. Ọba mẹ́rin ló lè fọwọ́ ẹ̀ sọ̀yà bẹ́ẹ̀? Ẹ mọ̀ pé kéèyàn tó lè takò Fúlàní Nàìjíríà táwa yìí.
Ìwọ fún ara ẹ á ti ní bó ṣe tó, wàá ti láwọn bá kọ̀ọ̀pù tó má dì lẹ́yìn. Ẹ́ ṣùgbọ́n ọba tẹ́lẹ̀ bá ń pa kò lè dánrú ẹ̀ wò. Tó bá dánrú ẹ̀ wò, kéré á gbé. Ọba tí ò bá jẹun kánú, tó bá parú àṣẹ tí bàbá wa pa yìí, kéré á gbé. Ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ máa sáré gbọ́ pé ẹni tí wọ́n jọ du oyè ìyẹn ti gbé lọ ilé ẹjọ́. Nigeria my country, Yorùbá land my country. Ah, ọmọ Yorùbá, nǹkan ti ṣe àwọn bàbá wa. Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa mọ̀ pé àwọn máa padà dèèyàn ńlá báyìí. Wọ́n ti commit gan débi pé tó bá fẹ́ máa sọ̀rọ̀ tútù tútù lè ní àwọn olóṣèlú ẹgbẹ́ wọn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní rán wọn létí pé lọ́dún báyìí, ṣe mọ̀ kó wọ́n ló ṣe nǹkan báyìí tábẹ́ bò mọ́lẹ̀, ṣe mọ̀ kó wọ́n ló ṣe léyìí, ìwọ ló ṣe gbá, ló ṣe tàmẹ́dù. Ilẹ̀ bá mọ̀ wípé ọba tó bá ní bad record nílẹ̀ Yorùbá kò lè láṣẹ lẹ́nu. Ọba olóṣèlú kò lè láṣẹ lẹ́nu. Ká máa gun mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, ilé bọ̀gìnì, òun kọ́ ló ń pè lọ́ba. Ẹnu ẹnu ló ń pè lọ́ba, àṣẹ ló ń pè lọ́ba. Kó sọ̀rọ̀ báyìí kó dẹ̀ rí bẹ́ẹ̀, kó sọ̀rọ̀ báyìí tí ó bá tiẹ̀ rí bẹ́ẹ̀ gan, kí jìnnìjìnnì kí gbogbo ìlú yẹn shake, kọ́ mọ̀ pé yes, èèyàn pàṣẹ. Látìgbà tí bàbá wa Ládọjà ti pàṣẹ tí wọ́n pa yìí, àwọn Fúlàní elders wọ́n ti ń ṣe from one close meeting to another close meeting. Wọ́n fẹ́ wá bẹ bàbá. Èmi dẹ̀ mọ̀ pé bàbá ò ní gbọ́, torí pé kí ni, bàbá tó bá ti make a decision wọn, èèyàn bí olóyè Sunday Igboho ni wọ́n. Just forget about it. Má dára ẹ láàmú pé o fẹ́ lọ bribe bàbá Ládọjà, wọ́n máa yẹ̀yẹ́ ẹ̀ ni, wọ́n ní gbowó lọ́wọ́ ẹ̀. Mo mọ̀ wọ́n dáadáa, èèyàn olóyè Sunday Igboho ni wọ́n, wọn ò ní gbowó lọ́wọ́ ẹ. Ẹ ti gbàgbé ìgbà tí ó bá ní sọ̀rọ̀ kọ́ bẹ̀rẹ̀, táwọn ministers, táwọn senators, táwọn House of Rep lóríṣiríṣi, táwọn ministers, commissioners lóríṣiríṣi, tí Muhammadu Buhari tó bẹ̀rẹ̀ sí ní rán wọn sí olóyè Sunday Igboho. Kí lolúwa mi ṣe? Wọ́n ní ẹ wá, ọmọ Yorùbá, ẹ gbà mí o, wọ́n ti fowó lọ́ mi o. Anybody nínú ẹ̀yàn olóṣèlú tẹ bá tún wá, tẹ bá tún fi lè bọ́ àfowó lọ́ọ̀mì, gbogbo yín ni màá dárúkọ yín síta. Wọ́n lè máa dárúkọ wọn lọ́sọ yẹn. Kí ló kàn Ìgbòho? Kí ló kàn nígà? Ẹ́ irú èèyàn bẹ́ẹ̀ ni bàbá wa Ládọjà. Mi ní parọ́ fún yín, because bàbá Ládọjà ló train olóyè Sunday Igboho. Kìkì wá wọn jọra ibi tó bá lọ. Okay now, nígbà kí wọ́n tó jẹ Olúbàdàn yìí, ó ní àwọn nǹkan kan tó ṣẹlẹ̀. Wọ́n ní ẹni tó bá fẹ́ jẹ Olúbàdàn o, ó gbọ́dọ̀ kọ́ di adé pálí sórí náà nǹkan kan. Bàbá wa Ládọjà pé láéláé àwọn ò ní dé adé pálí, àwọn dẹ̀ máa jẹ Olúbàdàn. Mẹ́ẹ́n, nǹkan ti ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, ẹ ká ṣe gbòòsà mẹ́sàn-án tó gbó háúnháún fún bàbá wa Ládọjà. Gbòòsà, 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 gbòòsà fún bàbá wa Ládọjà, kábíyèsí ọba Rashidi Ládọjà, Olúbàdàn tí ilẹ̀ Ìbàdàn, the 44th Olúbàdàn of Ìbàdàn land. Bàbá, àwa ọmọ yín àmọ́ lóore, ẹ ṣé àdúpẹ́. Irú yín la fẹ́ láwùjọ, irú èèyàn bàbá yìí la fẹ́ láwùjọ. Ẹ ọmọ Yorùbá, ṣé o bàbá yìí la fẹ́ àbí bàbá yìí kọ́ la fẹ́? Ẹ ká mọ̀ ní comment section. Kó tó wá di pé a máa bọ́ sí ojú agbami kejì, ọmọ Yorùbá, ẹ support mi, ẹ má wò mí níran, ẹ ṣàánú mi, ẹ kẹ fún mi ní financial support, ẹ ràn mí lọ́wọ́. Èyí náà, ẹ wò ó, tipátipá ni mo fi ń gbé fídíò kan jáde ìdí. Ẹ support mi, ẹ ẹni tere èjì tere. Fídíò kan tá à ń ṣe is now more than ₦18,000. Tó bá fẹ́ break down ẹ̀, màá ṣe fún yẹn pé Kò easy. Ẹ support mi fẹ́yìn tọ́lọ́run bá bùkún fún, tọ́lọ́run fi àánú sí lọ́kàn, ẹ support wa through GT Bank account ní 0214168704, 0214168704, 0214168704, GTB, Guaranty Trust Bank, GTB, Zion Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀, Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀. Fẹ́yìn tẹ́ bá fẹ́ wá send receipt tàbí ẹ fẹ́ fún wa ní information kan tàbí ìkejì kó tó di pé akásètò yìí nílẹ̀, ẹ pè wá sórí +229 01 57 74 79 70. Tó máa ń dùn mí lórí. Ṣé ẹ̀yin ẹ̀mí burúkú, iṣẹ́ wáìnì mi, ẹ̀ kọlẹ̀kùn àbẹ̀wò àgbà mí ni wọ́n á kọlẹ̀kùn àdébí ànírẹ́nì kankan. Tàbádẹ́ sọ fún wọn pé kọ́ dúnmọ̀ mọ́ wọn, wọ́n máa pani tó bá ní pani kó fọ́kọ̀ bàbá yóò lè yá. Now, ọmọ Yorùbá, wọ́n ní tó bá dójú ṣíṣu, ìwọ máa là. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún bàbá wa Olúbàdàn, Ọba Ládọjà Rashidi, the holy father of Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà at this moment. Lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, bàbá bàbá tí Olóyè Sunday Ìgbòho ní nìyẹn, àti bàbá wa Ọba Olúgbọ́n. Ẹ ṣé, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, Ọba Àlàó Francis Olúgbọ́n torílé Igbọ́n, kábíyèsí o, kábíyèsí o, olórí gbogbo ọba aládé, Ọ̀ọ̀nìrìṣà, Ọba Adéyẹyè, Ọba Ògúnwùsì, Ọba Ọ̀ọ̀ni Ifẹ̀, kábíyèsí o, àrólé Odùduwà, aláṣọ àlà funfun gbòò, ọ̀rìnkílẹ̀ mìtìtì, àrólé Odùduwà, kábíyèsí o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún bàbá wa kẹ́mi wọ́n gùn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń jẹ Olúbàdàn yìí, àwọn Fúlàní, wọn kì í like wọn, wọ́n máa ń sàsí wọn kó sáré kú. Torí ẹ lọ ẹ kẹ lọ trace history àwọn tó ti ń jẹ Olúbàdàn láti alákọ̀ọ́kọ́ dé orí tọ́wá yìí, ẹ rí wípé àwọn Fúlàní wọn ò sábà rẹ̀ pẹ̀lú wọn, wọn sì kì í jẹ́ kẹ̀mí wọn gùn. Ṣùgbọ́n gbogbo ti jẹ́ tọlọ́hun, ẹ̀mí Gbádéwọ̀lú eléyìí, Ràṣídì Ládọjà, ẹ̀mí ẹ̀ máa gùn. Àwa tá a jọmọ fún wọn gan àní ṣọ́nkú. Ah, bàbá máa ṣe 80, wọ́n máa ṣe 90, wọ́n á ṣe 100, wọ́n á ṣe 110, wọ́n á ṣe 120, wọ́n á ṣe 130, wọ́n á ṣe 140, wọ́n á ṣe 150. Àwa bí bàbá pé, bàbá, báwo ni? Ṣé kó sì máa lọ bẹ́ẹ̀ ni àbí báwo? Ọba ní èèyàn wọn méjì ń lọ sinmi òkè. Kábíyèsí bàbá o, no. Gbogbo ọba ló yẹ ká máa ṣe àdúrà báyìí fún, ṣùgbọ́n ọba mélòó la lè ṣe àdúrà yẹn fún? Torí èèyàn gbọ́dọ̀ máa tọra ẹ̀. Ẹni tó bá ń ṣe bí tó bá ń ṣàdúrà fún, àdúrà ò lè mọ̀. Ẹni tó bá wá ń ṣoore ńkọ́, tó wá ń ṣépè fún, èpè yẹn ò lè já, torí kò hùwà èpè. Ogun ní í ṣi ní kó, èpè kì í ṣi ní jà. Bẹ́ẹ̀ lẹ́yìn bàbá wa wí ilẹ̀ Yorùbá, ẹni ogun ló ń ṣi ní kó, èpè kì í ṣi ní jà. Fúdí èyí kọ́ ẹ, ọmọ Yorùbá náà, mo fẹ́ gbìyànjú àti sáré fìwọ́ kan wọ̀nyí.